Rasulillah Muhammad bin Abdullah wa alihi wa sahbihi wa wala fabad. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí wa kú dédé gbòòyì ní gbogbo ibi tí a bá wà ní gbogbo orígun mẹ́rin àgbáláyé. A bí Ọlọ́run fún àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ Kaftan TV, kọ́lọ́n kó bá wà pẹ̀lú wọn. Orúkọ èmi tí wọ́n bá yín sọ̀rọ̀ ní Ustaz Nurudeen Yusuf, tí mo jẹ́ mudiru Akademiyat Majlis An-Nur li Tahfidh al-Quran wa Ta'alim al-Arabiyya wal Islamiyya, ìyẹn ní Majlis An-Nur Academy, Center for Quranic Memorization, Arabic and Islamic Studies. Kí ni nǹkan tí a ti máa gbéyẹ̀wò ní àsìkò tí a wà nínú yìí? Òun náà ni mafuhumu ash-shahada. Kí ni ìtumọ̀ shahada? Kí ni àgbàlérò pẹ̀lú ìtumọ̀ shahada? What does it mean? What does shahada connote? Kí ló túmọ̀ sí? Kí ni a fẹ́ gbàyọ látàrí? So láàrin àsìkò díẹ̀ tí a ní láti fi sọ, abẹ́lá subhanahu wa ta'ala kó ṣe láǹfààní fún wa. Kí là ń pè ní shahada nínú èdè Lárúbáwá ni tó ní ìtumọ̀ ìjẹ́rìí. Ìjẹ́rìí ní ìtumọ̀ shahada. Kí la wá ń jẹ́rìí lé lórí? Òun náà ní ká jẹ́rìí pé la ilaha illallah Muhammadu Rasulullah. Tó wọ́n pé la ilaha illallah, so ìtumọ̀ ẹ̀ ní ṣókí wọn ni pé kò sọ́lọ́run ọba mi àfi Allah. Àmọ́ òun gangan kọ́ ní ìtumọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ gangan ni pé ní la ma'buda bihaqqin illallah, kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí lódodo yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Kò sẹ́ni tó yẹ ká gbé ìjọsìn wa fún yàtọ̀ sí Allah. Tó yẹ ló fàdá àwọn onímọ̀ fi máa ń ṣàlàyé fún wa pé kí ni nǹkan tá à ń gbé ní ìjọsìn. Tá a bá ti mọ ìjọsìn, a lè mọ ẹni tó yẹ ká gbé fún. Al-ibada ismun jami' li kulli ma yuhibbuhu Allahu wa yardahu min al-a'mal wal aqwal al-zahira wal batina. Ní tá à ń pè ní ìjọsìn, gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ àbí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ìjọsìn ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ àbí kó jẹ́ iṣẹ́. Ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ àbí iṣẹ́ tí èèyàn bá ń ṣe ní kọ̀rọ̀ àbí ní gbangba, tọ́lọ́run bá ti yọ́nú sí, òun ni ó máa jẹ́ ìjọsìn. Kọ̀rọ̀ lèèyàn ti ń ṣe ni àbí ní gbangba? Àhá, èyí tí èèyàn ṣe ń kọ̀rọ̀, inú ilé ó lè jẹ́ inú ilé, gbangba kò lè jẹ́ mọ́ṣáláṣí àbí ibòmíì náà. Eléyìí ni ó máa jẹ́ ìjọsìn. Ìjọsìn wà nìyẹn gbọ́dọ̀ gbé fún ẹlòmíì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. À ń wá agbára ní ọ̀dọ̀ Ọlọ́run láti máa wá. A fẹ́ dúpẹ́ ní Ọlọ́run láti máa dúpẹ́ fún. À ń wá ipò ní ọ̀dọ̀ Ọlọ́run láti máa wá. Eléyìí ló ń pè ní ìjọsìn. Ọlọ́run fẹ́ ká wá fún ẹnìkankan. A fẹ́ dúpẹ́ ni, a fẹ́ dú ẹran ni, àì dú ẹran fẹ́ nìkan. Àhá, arúgbó fọmọ kan lórí ìta, eléyìí kò tọ́. Sọ Ọlọ́run bá àlekè ọlá ṣe léyìí fún ọ. Ó jẹ́ kó yé wa pé reason tó fi jẹ́ pé òun nìkan lá máa jọ́sìn fún. Ọlọ́run ṣàlàyé fún wa ní Suratul Baqara. Ọlọ́run sọ ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ya ayyuhan nasu u'budu rabbakumul ladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní òun pé gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin èèyàn lápapọ̀, i'budu rabbakum, ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba yín. Alladhi khalaqakum, ìdí tẹ́ fi máa jọ́sìn fún Ọlọ́run ni pé ní Ọlọ́run yìí òun gangan ló ṣẹ̀dá yín. Walladhina min qablikum, àwọn tí wọ́n ṣíwájú yín kẹ́ tó dénú ayé ni, Ọlọ́run náà ló ṣẹ̀dá wọn. Kò sí ìdọ́lọ́run tó yẹ ṣẹ̀dá gbogbo yín ni la'allakum tattaqun, kẹ́lẹ́ bá páyọ̀ Ọlọ́run ọba àlekẹ́ ọlá ni. Ọlọ́run sọ láyé mi, Ọlọ́run fi challenge gbogbo ayé lápapọ̀. Ọlọ́run ní yá ayyuhan nas ní suratu Hajj ní pé ní òun pé gbogbo èèyàn, duriba mathalun fastami'u lahu, èmi Ọlọ́run mo ti fàpèjúwe lélẹ̀ fún yín kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa. Innal ladhina tad'una min dunillah, dájúdájú gbọ́n ẹni tẹ́ ń pè tó yàtọ̀ sí Allah, léèyàn, lálùjọ̀nù, lẹ́ranko, in tó ń mí, afá àbìkan, pásítọ̀ àbìkan, babaláwo ni, gbogbo ayé tẹ́ ń pè kí wọ́n ràn yín lọ́wọ́, tẹ́ ń pè gbàmígbàmí tí ẹ̀ lan yakhluqu dhubaban walaw ijtama'u lahu, tí wọ́n bá parapọ̀ tó yára wọn ní màtíríà, wọn lè dá eṣinṣin. Wa in yaslubuhumu dhubabu shay'an, tẹ́ṣinṣin bá gba kinní kan nínú oúnjẹ wọn ni, ó gba nǹkan kan lọ́wọ́ wọn, la yastanqidhuhu min, wọn lè gba nǹkan tẹ́ṣinṣin bá gbà lọ́wọ́ wọn padà lọ́wọ́ eṣinṣin. Tó bá jẹ́ bẹ́ẹ̀, du'ifa at-talibu wal matlub, àtẹni tó lọ ń bá yàn àtàwọn tí wọ́n lọ ń bá, gbogbo wọn ọ̀lẹ ni wọ́n. In tí wọ́n lọ ń bá wọn fún náà, ọ̀lẹ lòun náà. Làfáà fi sọ pé ní liyakun bi rabbika kullu izzin sayastakiru wa yathbutu wa in i'tazazta biman yamutu fa inna izzaka mayyitun. Gbogbo iyì tí wọ́n bá ń wá láyé, gbogbo ipò kó yẹ pọ́lọ̀ lèèyàn fi ń wá. Ìwé lè ní ó pẹ́ lọ́wọ́ ẹni tí ò ní tán láyé. Tó bá jẹ́ pé èèyàn lọ ń wá iyì lọ́dọ̀ ẹnìkan, á wá wá ìdí ẹni tó lọ ń wá iyì lọ́dọ̀, á wá jẹ́ pé ẹni yẹn ó padà kú ni, á jẹ́ pé ó kú iyì ni wọ́n náà ń wá yẹn. Eléyìí jẹ́ ní abala kí a mọ̀ pé ní Ọlọ́run nìkan ló tọ́ ká máa gbé ìjọsìn fún. Ìjọsìn táwọn ń sọ pé à ń gbé fọ́lọ́run yìí, kẹ́límà la ilaha illallah, ó láwọn májẹ̀mú tó dé mọ́lẹ̀, wọn ló ń pè ní ṣurutu ash-shahada, wọn làwọn májẹ̀mú tó dé mọ́lẹ̀. Wọn náà ní alákọ̀ọ́kọ́ ń bẹ ní al-ilmu al-munafi lil jahl, wọn náà ní ìmọ̀ tí ó ní tí ó jẹ́ pé ní yóò lè jẹ́ kéèyàn jìnnà sí àìmọ̀ kan nípa Ọlọ́run ọba àlekíọ́lá. Sọ Ọlọ́run sọ pé fa'lam annahu la ilaha illallah, kẹrì mọ̀ pé ní Ọlọ́run ọba àlekíọ́lá nìkan ló tọ́ ká máa jọ́sìn fún. Ọ̀dọ̀ Ọlọ́run láti máa ń gbàgbára, ọ̀dọ̀ ẹ̀ láti máa ń wá ipò. Àìdú ẹran fẹ́ nìkan yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Lórí yasùpẹ̀ Ànábì sallallahu alaihi wasallam sọ fún náà àdìsí Ali ibn Abi Talib gbà wá.
Pé ní Ànábì sọ̀sán pé ní la'ana Allahu man dhabaha li ghayrillah. Ọlọ́run ọba àlekí láti ṣẹ́bi lé nìkan yẹn ni Ọlọ́run ti gbé ẹni yẹn jìnnà sékè tálẹ́ni náà, man dhabaha li ghayrillah, ẹni tó du ẹran fẹ́ni tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. So ayé du ẹran fẹ́ nìkan, so á du ẹran ní ẹ̀sìn, á du ẹran àkíkọ, á du ẹran ní ẹ̀sìn, á du ẹran hidaya fún àwọn tó wà ní hajj, á du ẹran ní ẹ̀sìn, á du ẹran iléyà ni. Lẹ́yìn náà nǹkan, á du ẹran ní ẹ̀sìn, á du ẹran nuzuru, ìyẹn ni pé ní ẹran pé ní a ṣe ìlérí fọ́lọ́run tó bá ṣe báyìí fún mi ń du ẹran fún ẹ. Eléyìí ni ẹran tá a máa ń dún sàn. Gbogbo ẹran tó yàtọ̀ sí mẹ́rẹ̀ẹ̀rin tá a dárúkọ yìí, á pa ẹran jẹ lásán nínú Islam. Ẹran ìgbéyàwó ni, aṣílẹ̀, gbogbo eléyìí à ń pa jẹ lásán ni, ẹran mabahu ni tí ó tọ́ fún wa kí a máa jẹ wọn. Tó bá yàtọ̀ sí ẹran eléyìí, irọ́ sọ pé ìbejì lọ́mọ yẹn ni ẹ pa ẹran fún ni o, tó pé ní ìbejì nàbí dáadáa ni ká tó lè fáwọn orí àgbọ̀dọ̀ pa ẹran ní ilé ẹbọ ní ó máa jẹ níwájú Ọlọ́run bá àlekíọ́lá. So ìmọ̀ tó yè kóró nípa Ọlọ́run bá àlekíọ́lá àmọ́ bákan náà ni a ní àlìyèkín, ìyẹn làmọ́ dájú nípa Ọlọ́run bá àlekíọ́lá. Eléyìí ni ó lè wa jìnnà sí ibi ìmáṣe méjì nípa Ọlọ́run bá àlekíọ́lá. Àwọn tó nígbàgbọ́ ní Ọlọ́run tí wọ́n ṣe méjì nípa Ọlọ́run bá àlekíọ́lá, àwọn eléyìí gan ní ìfàyàbalẹ̀ láyé ń bí àti ní alkiyama. Ẹlẹ́kẹta, òun náà ni alkọbul, òun náà ni kí a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá àlékẹ́lá gbọ́. Gbogbo tọ́lọ́run bá sọ fún wa nípa ara rẹ̀, á gbàgbọ́ láì ní yí padà, láì ní fi wí ẹnìkan, torí laysa kamithlihi shay, Ọlọ́run bá àlékẹ́lá kò ní ẹni tá lè fi wé ká sọ pé ní irú ẹni lágbájá ó jọ Ọlọ́run bá àlékẹ́lá. A ní gbàgbára kan lọ́wọ́ ẹnìkan, a ní pẹ́ẹ́lú mìtọ́ sí Allah subhanahu wa ta'ala. Wal inqiyadu lah, a máa sì máa di ọ̀dẹ̀ fọ́lọ́run bá àlékẹ́lá. Lápá kan sọ pé ní kún inda shaykhika kalimayyiti inda ghasili, a sọ pé bẹ́ẹ̀ kọ́, kún inda rabbika kalimayyiti inda ghasili, rí lọ́dọ̀ Ọlọ́run ọba gẹ́gẹ́ bí òkú ṣe máa ń rí lọ́dọ̀ ẹni tí ó wẹ̀ ni. Lọ́nà wo? Gbogbo tó bá ti ń yí síbẹ̀ náà ni ó máa yí sí, bí tọ́lọ́run bá ti ń yí wa sí ká máa yí síbẹ̀. Àpẹẹpẹ àgbà ìtumọ̀ ṣàhá láǹfààní tàjẹ́ lára rẹ̀. So lára rẹ̀ náà ni al-ikhlas, ká ní sincerity, ẹ̀mí òdodo nítorí tọ́lọ́run ọba àlekẹ́ọ́lá. A máa ṣe tó bá ń ṣe nítorí tọ́lọ́run ọba àlekẹ́ọ́lá. Tá bá ti ń ṣe eléyìí ní kí ni àwọn ẹ̀sán tá gbà ń bẹ̀? Ànábì sallallahu alaihi ṣàlàyé fún wa pé ní man kana akhir kalami la ilaha illallah dakhala aljanna. Ẹni bá pé ní tó wí kẹ́yìn nígbà tó fẹ́ kú, òun náà ní kẹ́límà la ilaha illallah, irú ẹni bẹ́ẹ̀ yóò wọ aljanna ni. Bákan náà ni man mata wa huwa ya'lamu annahu la ilaha illallah dakhala aljanna. Ẹnikẹ́ni tó bá kú tó sì nígbàgbọ́ pé kò sẹ́ni tó yẹ ká máa jọ́sìn fún ju Allah lọ, irú ẹni bẹ́ẹ̀ ni yóò wọ aljanna ni. Eléyìí gbọ́dọ̀ yé wa. Al-ikhlas, àwa sincere pẹ̀lú Ọlọ́run ọba àlekíọ́lá. Wọ́n lọ ní mọ́tò ń jọ kan, mọ́tò bá mi títí títí tí mọ́tò ṣe mi títí ẹ̀kọ́ pariwo Jesus Christ, nǹkan dá lóhùn pé ní where you see am? Ah, mo gbé eléyìí máa gbọ́ nǹkan yìí díẹ̀ o. Asún síwájú, mọ́tò tí mi títí títí tí báyìí lọ́nà pariwo Muhammad. Mo wá ní kí ni ìyàtọ̀ báyìí sí ẹ tí wàhálà bá dé, ta la máa ń pè? Ọlọ́run ọba àlekíọ́lá tó ṣẹ̀dá gbogbo wa ni. A ní pé ẹnìkan, a ní pé èèyàn, a ní pé àlùjọ̀nnú, a ní pé ìyá wa, a ní pé bàbá wa. Ẹ sọ Ọlọ́run nìkan ni a máa pè. Asirkul munafi lil kadhib. Bákan náà ní fún tọ́lọ́run bá pè tó bá sọ fún wa ni a máa ṣe kíni, a máa gbà á ní òdodo, a ní máa pè ọ̀rọ̀ Ọlọ́run ní irọ́. Wal muhaba. Bákan náà ni a ní fi Ọlọ́run ọba àlekíọ́lá. Ọ̀rọ̀ nípa ìjẹ́ ìní sincerity, kíyàn ní ẹ̀mí òdodo pẹ̀lú Ọlọ́run ọba àlekíọ́lá, ó pàtàkì fún mùsùlùmí, ó pàtàkì fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ànábì sallallahu alaihi wasallam jẹ́ pé wá pé ní yanzilu Allahu yawmal qiyamati bayna al-umami wa kullu an-nasi jafiya. Lal-qiyama, Ọlọ́run ó sọ̀kalẹ̀ sáàárín àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lal-qiyama. Gbogbo èèyàn wà lórí ìkúnlẹ̀, gbogbo èèyàn tó wà lóko jẹ́ ojú olówó, ojú olówó, wọn kálukú kọ́ wà lórí ìkúnlẹ̀ náà. Àwọn tọ́lọ́run kọ́kọ́ dájọ́ wọn, ìran ikọ̀ èèyàn mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ń bẹnu onímọ̀ ni, ìkejì ń bẹnu olówó ni, ẹlẹ́kẹta ń kọ́ alágbára lòun. Ọlọ́run ó bi onímọ̀ léèrè pé wá, ǹjẹ́ kíní kan ń bẹnu oore tí mo ṣe fún Ọlọ́run nígbà tó ìwọ yìí, nígbà tó ń bẹ láyé? Yóò ní bẹ́ẹ̀ ni, ìwọ Ọlọ́run, ó ṣe oore fún mi nígbà tí mo ń bẹ láyé, mo ní mímọ̀, kí ló wá fi mọ̀ ẹ́ ṣe? Àná àwọn káwọn èèyàn Kùránì, máa ń ka Kùránì lọ́sàn-án, mo ń ka lóru, mo tún ṣe báyìí, mo ṣe àwọn màláíkà sì mi, àwọn máa ń yin tó kíní kan ń bẹ táwọn màláíkà mọ̀ táwa náà mọ̀, òun náà ní iṣẹ́ rí, àwọn èèyàn náà mọ̀ iṣẹ́ rí. Àmọ́ nǹkan kan ń bẹ táwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn mọ̀ táwọn màláíkà mọ̀, òun náà ní iṣẹ́ tá a ṣe nítorí tọ́lọ́run ọba àlekè ọlá. Àwa nìkan la máa mọ̀, àwọn màláíkà mọ̀, àwọn máa ń yìn wá ní tá bá ti ń ṣiṣẹ́ wọn, ah, iṣẹ́ ló pọ̀ tó yìí. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti yẹṣẹ́ ìwò lálùkìyàmọ̀, faqadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura. Tọ́lọ́run bá kàn ti wo iṣẹ́ yẹn pé léyìí kò tó yé mi Ọlọ́run ṣe, Ọlọ́run kò gbọ́n iṣẹ́ yẹn yóò kú dànù bí èlùbọ́ ni. Torí náà kọ́lọ́run má kúnṣẹ́ wa dànù bí èlùbọ́. Irú àwọn ènìyàn tó wọ́n máa gbé dìde lẹ́yìn táwọn tí wọ́n pé ní ah, bàbá rẹ, bàbá kẹlẹ́ léyìí, onímọ̀ àgbáyé ni, wọ́n wá gbé dìde pé ah, ìmọ̀ tó lò yìí, Ọlọ́run tó bá ti wá pé ní ah, mo fi mọ̀ yín ṣe ìjọsìn fún Ọlọ́run, Ọlọ́run ní kàdàbta, òpùrọ́ ni. Àwọn màláíkà náà ní ah, òpùrọ́ ni ẹ lóòótọ́, ó lo mímọ̀ ẹ̀ká lè pẹ̀lú ní mímọ̀ ni, wọ́n sì ti pẹ̀lú ní mímọ̀ yẹn ti tó fún ẹ, bọ́sẹ̀gbẹ́ kan báyìí, wọ́n ti polówó náà jáde. Ìwọ́n ń kọ́ kí lọ́lọ́run fún ẹ? Ọlọ́run fún òun lówó, kí wá ní àmọ́ ná sójú ọ̀nà tọ́lọ́run ní kódà mò ń sọ ẹbí pọ̀. Ọlọ́run ní kàdàbta, òpùrọ́ ni. Àwọn màláíkà náà ní òpùrọ́ ni ẹ lóòótọ́, tó Ọlọ́run kí àwọn ìjọ Ọlọ́run níyàn ẹ̀rí nǹkan. Látàrí eléyìí, wọ́n wá di pé irú ẹni yẹn, wọ́n wá sọ pé ní ó náwó yìí nítorí káyé lè sọ pé ní bàbá náwó náwó ni ẹni, bàbá náwó náwó àdínì, wọ́n sì ti yìn ẹ́ láyé, bọ́sẹ̀gbẹ́ kan. Ẹ̀rí nǹkan. Ẹnì kẹta ń kọ́, alágbára lòun, wọ́n bí ilé ìgbé ǹjẹ́ kí nìkan wà tí mo fún ẹ láyé? Yóò ní bẹ́ẹ̀ ni wọ́n lọ́hùn ó fún mi lágbára, mo jagun lójú ọ̀nà ẹ̀sìn títí tí mo pa àwọn èèyàn, wọ́n tún wá padà pa èmi náà. Ọlọ́run sọ pé kàdá tó purọ́ ni, innama fa'alta liyuqal ank fulanun jarih. Ó sọ nítorí kọ́lé sọ pé ní ah, Balógun àdínì ni ẹ, jagunjagun ní atakutakun ní ẹ̀rọ lásán. Wọ́n sì ti sọ bẹ́ẹ̀ nígbà tó wà láyé. Torí náà nǹkan wọn náà bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ànábì sallallahu alaihi wasallam, gbà tí àbúrò ẹ̀rọ tó ń narí ìtìrọ̀ yẹn fáwọn èèyàn, ó dorí kodò ni. Àwọn èèyàn rè bá àbúrò ẹ̀rọ pé ṣé ò sí? Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam àwọn èèyàn mẹ́ta yẹn ni iná kọ́kọ́ tẹ̀sí lálùkìyàmà, kọ́nà kó làwà kùn bí àbúrò bẹ́ẹ̀. Torí náà ṣahada ó pàtàkì káwọn pọ́ Ọlọ́run nìkan là ń gbé ògbójú ọsìn wa fún. Afẹ́ ṣiṣẹ́ náà máa ṣe nítorí tọ́lọ́run bá àlekè ọlá. Àìwojú àwọn èèyàn, ó tẹ́ àwọn èèyàn lọ́rùn, kò tẹ́ àwọn èèyàn lọ́rùn, ká gbìyànjú bó la fẹ́ tẹ́ Ọlọ́run bá àlekè ọlá lọ́rùn. Ha, human needs, human wants are insatiable lọ́dọ̀ àwọn olóyìnbó. Wọ́n á sọ pé ní táwọn èèyàn fẹ́ gan, kò èèyàn lè tẹ́yàn lọ́rùn tán. Tí wọ́n bá ti gbìyànjú àti tẹ́ Ọlọ́run bá àlekè ọlá lọ́rùn, ìwọ̀nba tó kù ní díẹ̀ díẹ̀ tó kù fún wa yẹn, Ọlọ́run bá mójútó tó yípa gbìyànjú àti tẹ́ Ọlọ́run lọ́rùn. Àtàbí tọ́lọ́run gbogbo ìjọsìn wa pátápátá, a máa gbìyànjú ẹ̀ ni. Ọlọ́run sọ pé ní fáńkì mọ́ tọ́ba làkúnmí náà nìsa, ẹ fẹ́ wọn ìyàwó, ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ lẹ́yìn kẹ́ bá lè ṣe déédéé. Ọlọ́run mọ̀ pé a lè ṣe déédéé. Ọlọ́run sọ pé walan tastati'u an ta'dilu bayna nisa, ẹ lè ṣe déédéé láàrin àwọn obìnrin, walau harastum, kódà kẹ́ gbìyànjú jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wala tamilu kullal mayl, ẹ máa torí ẹ̀ka sọ pé ní ẹ ń gbà náà àwọn kò tún apá lè ṣe déédéé, ẹnìkan lá máa dúró tì irọ́. Ẹ gbìyànjú déédéé yín bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́, Ọlọ́run ó mójú jọjú yòókù. Ẹni tí ò gbìyànjú rárá lọ́lọ́run ọba àlekí láfẹ́ bá wí lálùkìyámà. Á ṣe wọn bá ṣe lágbára tó, Ọlọ́run èyí tá lágbára ẹ̀, Ọlọ́run fi wálẹ̀ ní orí ẹ̀. Eléyìí jẹ́ orígun kan nípa ìdúró ti ìmú Ọlọ́run ọba àlekí nípa ṣàhádà. Orígun ẹlẹ́ẹ̀kejì nípa ṣàhádà, gbọ́dọ̀ sọ fún wa pé ní ṣàhádà ó pín sí la ilaha illallah Muhammadu Rasulullah. Orígun ẹlẹ́ẹ̀kejì wọn náà ní ìtumọ̀ Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Tá bá sọ pé ní Muhammadu Rasulullah, kí n tí a gbà lérò pẹ̀lú ẹ̀, òun náà ní pé sọ pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ló ń ṣe. Eléyìí ni ìtumọ̀ ẹ̀ lórèfé, literally. Àmọ́ kí ni ìtumọ̀ ẹ̀ gangan? Ó túmọ̀ sí pé ní ẹni tó gbàgbé Muhammad Rasulullah òjíṣẹ́ Ọlọ́run ni, al-i'tiraf bi risalatihi batinan fil qalb, á gba gbogbo ohun tánàbí gbé wá fún wa, a ní máa fi ṣe yẹ̀yẹ́. Gbogbo àwọn nǹkan tó jẹ́ ṣe sí ànábì, ẹ̀kọ́ ànábì, a máa lò ó nínú wà, nínú ìbánilò, nínú ìbánisọ̀rọ̀, nínú ìṣesí ládùúgbò wa, nínú ẹbí, a máa lò ó. A mọ̀ pé ní òun náà ló yẹ ká máa ṣe lọ́sàn-án nínú ẹ̀mí wa, lọ́sàn-án ni àbí lóru. Bákan náà, nutqu bizalika zahiran bil lisan, a máa fi àwọn sọ fáwọn èèyàn báyìí lànà bí sọ, báyìí lànà bí sọ. Ànábì ní a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Àwọn sọ pé ní kò ń ṣe ọmọ lẹ́yìn omi lẹ́yìn tí wọ́n sọ pé kí ni ara ilé rẹ̀ ebi ń pa òun sì ń yo, kò ń ṣe ọmọ lẹ́yìn mi, ọmọ kékeré tí pọ́n gbàlagbà lé, bẹ́ẹ̀ ni ṣọmọ lẹ́yìn mi ṣàgbàlagbà tí kiri ni, tí ń ṣe dáadáa sáwọn ọmọdé, tí ń ṣe kí àwọn ọmọdé. Ẹ̀rí nǹkan káwọn náà béèrè lọ́wọ́ wa ni, ṣáwọn náà ń ṣe kí àwọn ọmọdé, àgbàlagbà sì ni wa, ṣáwọn náà pa àwọn ọmọ àgbàlagbà lé, ọmọ kékeré sì ni wa. Eléyìí ojúṣe wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní al-mutaba'atu lahu, a máa tẹ̀lé, a máa gbé gìgísẹ̀ wa lé gìgísẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run pé wá sákèsí ní ilé iná. Ọlọ́run ní kúl wà náà sọ fún wọn pé ní in kuntum tuhibbuna Allah, báwo lódodo lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run ọba àlekẹ́ fattabi'uni, èmi Ànábì ní kẹ́ máa tẹ̀lé, Ànábì ní máa tẹ̀lé, sọ fún wọn kọ́ máa tẹ̀lé ẹ. Ó tún àwọn tó máa ń tẹ̀lé ẹ gangan làwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run ọba àlekẹ́ ọlá. Kọ́sọ́ pé Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ fún wa ká máa lọ lọ́rùn tó gbà Ànábì ò sí láyé mọ́. Tí Ànábì bá wà láyé tó bá pàṣẹ wá láṣẹ ní ẹnìkan bí ẹnìkan kó máa sọ pé òun fẹ́ lọ lọ́rùn lójú àníyàn Ànábì sallallahu alaihi wasallam. Àní lọ padà lóde nítorí pé ní àwò pé ní aburú lè tibẹ̀ jáde. Ṣé nítorí pé Ànábì ò wá sí láyé mọ́ lọ́wọ́ Ànábì wá di tá máa da orí ẹ̀rú, tá máa fi ìfẹ́ nu wa tú tó ó dọwọ́ wa. Ọlọ́run sọ fún àwọn màláíkà lọ bọ́lọ́run jọ kan pé ní inú àdìs tọ̀wìl ní ya Rabbana, ìwọ Ọlọ́run bá wa, inna khalaqtana, dájúdájú wọ́n ló ṣẹ̀dá wa, wa khalaqta bani Adam, wọ́n náà ló dá àwọn ọmọ bani Adam, àmọ́ ja'altahum yakuluna ta'am, àwọn ànábì Adam wọn máa jẹun, wa yashrabuna sharab, wọn máa mu, yarkabuna dawaba, wọn máa gun ẹṣin, wọn máa gun mọ́tò, wọn máa gun aeroplane, yanamun, wọn máa sùn, wa yastarihun, bẹ́ẹ̀ ni wọ́n máa sinmi, lam taj'al shay'an lana minhu, ó fún wa ní kankan ní gbogbo ilé àwọn màláíkà ò fún wa. Allahumma ij'al lahum dunya wa lana al-akhirah, wọ́n lọ́hùn fáwọn ọmọ ànábì Ádámù láyé kọ́ máa láyé lọ, káà máa lọ àlùjánnà lọ. Ọlọ́run lá àjálù mi lè ṣe bẹ́ẹ̀. Ma khalaqtu bi yadayya wa nafakhtu fi ruhi, Ádámù mo fọwọ́ ara mi dání o. Àyè kásáré dé òkè lọ́hùn, á padà bọ̀ láìpẹ́. Salamu alaykum. Akábọ̀ sórí ètò náà. Ibi tí a bá wọ̀ wá dé nígbà tí a ń sọ̀rọ̀ lọ, òun náà ni pé ní Ọlọ́run balẹ̀ kẹ́sẹ̀ dáná bí Adam, ó wá fẹ́ mi sí lára látara ìmísí ohun Ọlọ́run balẹ̀ kẹ́lá. Ọlọ́run ni mi ò wá lè gbé èèyàn àwọn màláíkà tó pé ní kama qultu lahu kun fayakun, ẹ̀yin màláíkà mo ní kẹ́ máa jẹ́ bẹ́ẹ̀ lẹ́ fi ń jẹ́ bẹ́ẹ̀, àṣẹ mi Ọlọ́run lẹ́ fi ń bẹ. Yín bó ní ṣe wá gbé yín lórí Ádámù tí mo dààmú dá ẹ̀rí nǹkan, kí ló fà á tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀ fún wa?
Ṣáàgbé nǹkan kan fọ́lọ́run balẹ̀ kan ah ní tí ó fà ní pé Ọlọ́run balẹ̀ kan nífẹ̀ẹ́ sí wa láti ilẹ̀. Ọlọ́run balẹ̀ kan ti nífẹ̀ẹ́ ọmọ ànábì Adam. Ẹ̀yìn pé lára wọn náà làwọn màláíkà, àwọn ànábì oríṣiríṣi ti jáde. Ẹ̀yìn nǹkan yóò fẹ́ tọ́lọ́run wá ní sí wa yẹn, irú ẹ̀ gangan lọ́lọ́run retí káwa náà ní sóhun padà. Ọlọ́run sọ pé ní ànábì sọ fún un pé tabarẹ́ni tó nífẹ̀ẹ́ mi Ọlọ́run lóòótọ́, kúl in kuntum tuhibbuna Allah, tó bá lódodo lẹ nífẹ̀ẹ́ mi Ọlọ́run gẹ́gẹ́ bí mi Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yín, fattabi'uni, ànábì ní ẹ máa tẹ̀lé. Ní tó bá ti ń sọ fún yẹn jẹ́ ó tó yín omi yín tánàbí bù fáwọn sàhábà tí wọ́n mu tí wọ́n fi yó, ẹni bá ní òtó òun ní òǹgbẹ ní ó bá kúrò láyé. Nítorí náà nǹkan ó dọ̀wọ́ wa ká máa tẹ̀lé kí lànà bí sọ, kí lànà bí ṣe. Eléyìí yóò máa jẹ́ apá kan nínú ìgbà ìjẹ́ òjíṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbọ́. Bákan náà ni kó yá sí pé ní mahabbatuhu ashaddu min mahabbati nafs, kí yàn nífẹ̀ẹ́ ànábì ju ara ẹ̀ lọ. Ló fà á pé ní Umar ibn Khattab níjọ́ kan sọ pé ìwọ ń ṣe Ọlọ́run, mo nífẹ̀ẹ́ gan o, mo nífẹ̀ẹ́, kódà mo nífẹ̀ẹ́ ju gbogbo tó wà nù ayé lọ àfẹ̀mí ara mi. Ànábì sọ pé ní ìmọ̀ ni ò tí ì pé, ìgbàgbé ò tí ì pé, o ò lè nífẹ̀ẹ́, o ò tí ì lè nígbàgbọ́ tó pé àfikún pé ó nífẹ̀ẹ́ mi ju gbogbo tí ń bẹ láyé lọ. Ó ní tó bá yẹ bẹ́ẹ̀ ni mo wá nífẹ̀ẹ́ ju ara mi gan lọ. Ànábì sọ pé àníṣìí ó ṣe wá ní ìmọ̀ nìyẹn. Ànábì pé ní kò lè ń ṣe onígbàgbọ́ òdodo, kò ń ṣe onígbàgbọ́ òdodo. La yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min malihi wa waladihi wa walidihi wa waladihi. Ní pé mi ẹnìkan nu yín kò lè jó nígbàgbọ́ òdodo tó fi jẹ́ pé ní èmi ànábì ni ó nífẹ̀ẹ́ ju dúkìá rẹ̀ lọ àti àwọn òbí rẹ̀ àti àwọn ọmọ rẹ̀. Ẹ̀rí nǹkan kí wá ní ìtumọ̀ pa gba Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ ń bẹ̀ wọn náà ni ta'atuhu fima amara, ní tí ànábì sallallahu alaihi wasallam bá pa wá láṣẹ ká máa tẹ̀lé. Ànábì ló ní ẹ ṣe léyìí, ẹ ṣe. Ànábì sọ pé ẹ ṣe léyìí, ẹ ṣe. Ànábì ní ẹ má ṣe léyìí, ẹ jìnnà sí. Gbogbo táwọn ní ká ṣe pátá, ká lọ wo, ká lọ wo pátá, ó wà ní Quran, ó wà ní Sunna. Sọ̀rọ̀ ń jẹ́ tó bí ọ̀yà Aisha lè nípa wà ànábì sọ pé ní khuluqu al-Quran, gbogbo tó ń bẹ́ẹ̀ ní Quran tọ́nà ni ẹ máa ṣe, ẹ máa ṣe yẹn, ìwà ànábì ni o, ẹ má ṣe, ẹ má ṣe ní tánàbí ò kí ń ṣe nìyẹn. Ẹ̀yìn kan ojúṣe wa nìyẹn gẹ́gẹ́ bí mùsùlùmí, ká máa tẹ̀lé ní tí Ọlọ́run bá àlekíọ́lá tánàbí sallallahu alaihi wasallam bá pa á láṣẹ pé kí a máa ṣe. Tó yàn àmì sọ pé ní kullu ummati yadkhuluna al-jannata illa man aba, gbogbo ọmọ ẹlẹ́yìn mi ní ó wà àlùjánnà àfẹn tó bá lóun ò fẹ́ wọ àlùjánnà. Qila fama yaba ya Rasulullah, ya Rasulullah, talẹ́ni tí ó sọ pé òun ò fẹ́ wọ àlùjánnà wọ́n ń ṣe Ọlọ́run. Ànábì sọ pé ní man ata'ani, ẹn bá tẹ̀lé mi ànábì, dakhala àlùjánnà, yóò wọ àlùjánnà. Wa man asani, àmì tó bá sọ pé tèmi báwo, èmi ò lajú, aha, ìwọ ẹni bẹ́ẹ̀ ló kọ àlùjánnà. Ẹlẹ́kejì, tasdiqu fima akbara, gbogbo táwọn bí bá sọ fún wa ní ká gbàgbọ́ òdodo ni nípa tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni àbí tí ó ṣẹlẹ̀ ní òmìnira kìyàmọ̀, gbogbo ẹ̀ pátá á gbàgbọ́ lára ṣahada ni. Ẹlẹ́kẹta, ìtìnábù ma naha anhu wa zajar, gbogbo táwọn bí bá ṣe wá ń káì káì kó ń bẹ̀, táwọn bí kìlọ̀ fún wa ń bẹ̀ àbí táwọn bí ṣe léèwọ̀ fún wa, ká jìnnà sí, apá gba ṣahada ló wà nípa two. Ẹlẹ́kejì, wa an la yu'bada Allahu illa bima shara'a, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ jọ́sìn fọlọ́run ọba àlíkíọ́lá ẹ̀hìn yàtọ̀ sí tọ́lọ́run ọba àlíkíọ́lá gbé kalẹ̀ pé ní òfin ẹ̀rí lẹ́nu ànábì Muhammad sallallahu alaihi wasallam. A lè máa kírun pẹ̀lú fẹ́nu wa, a máa kí bá ànábì ṣe kí, bẹ́ẹ̀ náà la lè máa wẹ̀ pẹ̀lú fẹ́nu wa, a máa mú oṣù gẹ́gẹ́ bí ànábì ṣe kọ́ wa ni. A lè bẹ̀rẹ̀ àwẹ̀, a lè fẹ́yàwó àfi bí ọ̀nà tí ànábì bá ní ká gbà fẹ́yàwó, a lè tọ́mọ gba ọ̀nà míì àfi ọ̀nà tí ànábì bá ní ká gbà tọ́. Òun ni yóò jẹ́ kí a ní àṣeyọrí láyé ń bí báyìí. Eléyìí jẹ́ ọ̀kan nínú ẹ̀rí tó ṣàhádà. Bẹ́ẹ̀ ni Ànábì wa sallallahu alaihi wasallam ó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi, ká lọ béèrè lọ́wọ́ àwọn afá nípa kí l'Ànábì sọ fún wa, á bá nínú àwọn kútùbù hadith lọ́lọ́kan òjọ̀kan. A ní ìparí, òun náà ni kí ni àwọn nǹkan tí ń ba ṣàhádà jẹ́? Àṣàhádà ìjẹ́ ìpé kò sẹ́ni tó yẹ ká tọ́jú ọ̀sìn fún àfi Allah subhanahu wa ta'ala, àti pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run níṣe, ó láwọn oríṣi nǹkan lọ́lọ́kan òjọ̀kan tó bà á jẹ́. Aláwọ̀ kan bẹ̀rẹ̀ ní ash-shirku fi ibadati Allahi ta'ala, ìmáa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run níbi ìjọsìn rẹ̀, lára gbòógì nǹkan tó bà á jẹ́ ni, tó lè ba ṣàhádà èèyàn jẹ́ ni. Òun náà ni Ọlọ́run bá lè sọ pé inna Allaha la yaghfiru an yushraka bihi, Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run bá rí kí Ọlọ́run sọ Suratul Nisa Quran verse 4 verse 116, Ọlọ́run sọ pé ní dájúdájú èmi Ọlọ́run, Ọlọ́run bá rí kí ọlá, òun ò lè foríjì ẹni tó bá ṣẹbọ pẹ̀lú òun o, ìyẹn pé tó bá bóun wá orogún, Ọlọ́run lòun ò ní foríjì. Wa yaghfiru ma duna dhalika, àmọ́ bá dẹ́ṣẹ̀ mi tẹ̀tọ̀ sí ká bọ́lọ́run orogún, ó dẹ́ṣẹ̀ mi, ó mutí ni, ó sì zìnà, tó bá wo òun Ọlọ́run, òun lè foríjì. Ó túmọ̀ sí pé tó bá tún wọ Ọlọ́run náà, ó lè má foríjì yẹn náà liman yasha, èwo lè wá tó rọ́ọ̀lù nínú ẹ̀nu ẹ̀ṣẹ̀. Torí náà àsìkò yìí ó dá ká jìnnà sẹ́bọ tó máa ń ba ṣàhádà jẹ́, ó sì máa ń jẹ́ ká jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ lọ́lọ́kan òjọ̀kan táwa náà ti mọ̀, ìpànìyàn ni, ìparọ́mọ́ ni, ìjẹpa, ìfipá, ìjẹni nípa, ìṣezìnà ni, ìmájalè ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn aburú tó kún orí ilẹ̀ lónìí. Bákan náà ni Ọlọ́run sọ pé innahu man yushrik billah, dájúdájú ẹni tó bá ṣe wọ́ bọ́lọ̀ wórogún ni, faqad harrama Allahu alayhi al-janna, Ọlọ́run ti ṣe àlùjánnà léwọ̀ fún, wa ma'wahu an-nar, ibi tí ó dé sí ilé náà ni, wa ma lidh-dhalimina min Ansar, ṣẹ́rẹ́ lẹ́bọ̀ ni kò lè rẹ́ni tí ó ràn án lọ́wọ́ lal-qiyamah. Bákan náà ni lára ẹ̀ ni Man ja'ala baynahu wa bayna Allahi wasa'ita, ẹni bá ń pe ẹlòmíì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, yad'uhum, tó ń pè wọ́n, ó gbé òǹgbẹ fọ̀ sáàrin òun àtọ́lọ́hun, ó wá ń pè wọ́n, wa yas'aluhum shafa'a, bẹ́ẹ̀ ló ń pè ìṣìpẹ̀ lọ́wọ́ wọn dípò pípé Ọlọ́run bá lékelẹ̀ omi ló ń pè ẹ́ ibadallah rijalallah a'inuna, ẹ̀yìn rúsìn Ọlọ́run ẹ ràn wá lọ́wọ́, dípò pípé Ọlọ́run bá lékelẹ̀ ìyá mi ẹ má sùn lọ́nà ọ̀run lọ sórí ìsàárè ọlọ́ bàbá mi ẹ gbà mí lẹ̀, dípò pípé Ọlọ́run bá lékelẹ̀ ẹ́ á sọ pé idha ja'a nasrullah, ìrànlọ́wọ́ ta ló máa dé? Ìrànlọ́wọ́ Allah subhanahu wa ta'ala ló lè gbà á lẹ̀. Ọlọ́run bá lè sọ fún àwọn wọn náà bí sọ fún kúl ara'aytum in aradani Allahu bidurrin, tó bá kọ́ bá fẹ́ fi ìnira kan mi ni alhunna kashifatu durri, ṣé gbogbo ayé lápapọ̀ ṣé wọ́n lè gbà mí lẹ̀ ń bí aburú ọ̀dọ̀ Ọlọ́run bá lékelẹ̀. Aw aradani Allahu bi rahmati, ṣé tọ́lọ́run bá fẹ́ fi ìkẹ́ rẹ̀ bá mi, ó fẹ́ lékẹ́ rẹ̀ bá mi ni, ó fẹ́ fi dáadáa kàn mí, alhunna mumsikatu rahmati, ṣé wọ́n lè di ìkẹ́ Ọlọ́run bá lékẹ́ lọ́wọ́? Torí náà nǹkan pàtàkì pé kò sẹ́ni tó lè mú nira wá bá wa àfi Allah subhanahu wa ta'ala, kò sẹ́ni tó lè mú dáadáa wá bá wa àfi Allah subhanahu wa ta'ala. Tábùrú bá ń bá wa, Ọlọ́run lá máa ké pè. Tí ìnira bá ń bá wa, Ọlọ́run lá máa ké pè. Tó bá ń dùn fún wa, Ọlọ́run lá máa ké pè, àní ké pè lómi tó yẹ sí Allah subhanahu wa ta'ala. Ẹbọ ńlá, Ọlọ́run balẹ̀ kó yẹrẹ, ẹbọ kékeré, Ọlọ́run kó yẹrẹ. Ó fi yásí pé ní wà ní hadisi Muhammad bin Hussein gbé ní ẹnìkan wá bá rọ́jùlá jẹ́ ìlànà bí sọ́lẹ́m pé ní ọkùnrin kan wá bá àwọn obìnrin ọkùnrin kan wá bí yẹ́dì halqa min sufrin, apá rẹ̀ ó di aluminium ring sápá. Qala ma hadhihi, Ànábì sọ pé ní kí lélẹ̀ lápá rẹ̀? Qala minal wahina, ó ní àwọn ọmọ ilé egun ló máa ń dùn láàmú, rheumatism, àwọn ọmọ ilé egun ló ń dùn láàmú. Ànábì inza'ha, yọ kíní ló kó lápá, fa innaha la taziduka illa wahna, kí n tó dé má pa ìkólé ilé ẹkún kíní kan fi òfò, wa innaka law mitta, àti pé wọ́n fún ara rẹ̀ tó bá kú, wáyé àlè tí kíní ẹ̀sìn wà lápá ẹ̀, ma aflahta abadan, ó lè ṣoríire láyé, ó tún lè ṣe ìlàlẹ̀ kìyàmá kọ́lọ̀ kó làá kọ̀ mbẹ́. A gbọ́dọ̀ mẹ́lẹ̀ dáadáa nítorí pé kíní kan bẹ àwọn afáàmà pé ní sábàbù káwọ́ní àti sábàbù ṣẹ̀rí, nǹkan tá gbọ́dọ̀ máa mójútó ni. Sábàbù káwọ́ní òun làdámọ́ ayé tá a máa ń lò. Tẹ́bí bá ń pààyàn, kí láá ṣe? Á jẹun ni, oúnjẹ lògùn ebi. Èèyàn fẹ́ sùn lé, èèyàn ò fẹ́ kó lè rọ̀bù ẹ̀, yóò tilẹ̀kùn gbọ́ngbọ́n, ẹ̀hẹ́n, yóò paná, yóò gba security sẹ́nu ọ̀nà. Àdámọ́ ayé nìyẹn. So àdámọ́ ẹ̀sìn onípa tó bá sùn tán náà, ẹ̀hẹ́n, ẹja ṣàdúrà kó lè má bàa rọ́ọ̀bù ara ẹni. À ń travel, a wò sí àrìn, a wò díẹ̀, a wò epo, ẹ̀hẹ́n, lẹ́yìn náà ṣàdúrà àrìn àjò táwọn fi ṣe kọ́ wa, a travel. Eléyìí náà lọ́tẹ̀ ń gbà travel. Lẹ́yìn tó ṣe wúyẹn tó wá sọ tààgìrì síbẹ̀, ó sọ omi ọsàn síbẹ̀, ó fi ewé kan kọ́ bẹ̀, ó ní ẹni tí steering ò bá, ẹni tí mọ́tò bá fẹ́ l'accident kí lè máa ṣiṣẹ́ fún ẹ̀yìn kan, ó sọ gbogbo tó kà, ó sọ di ọ̀lẹ. Eléyìí ni ẹbọ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run ọba àlekèọlá. So àkín in tí Ọlọ́run bá ti gbé tira wọn, àìgbé tira wọn. Láti wọ́n sọ pé ní anábì rẹ ni tí aluminium ring wà lápá ẹ̀, alumọ́lẹ́gùn ló ń dà á láàmú, anábì ní kò yọ kó lọ́kọ́ bó wà ní tàwọn ọmọ wa kéékèèké tá à ń fi irin sí lápá lórí pé kí ni àwọn yín yọ wọn lẹ́nu, tí yín bá yọ ọmọ lẹ́nu lògùn eyín fún eléyìí kò lè sún kan. Abẹ́rẹ́ máa ń béèrè pé ní ó ti jẹ́ kó ti ní particular irin lọ́dọ̀ àwọn lẹ́kùn lẹ́jà tá máa ń lò, á ṣe kọ̀ lọ́wọ́ mú irin kan kákọ̀ kí sọmọ lápá, ó ti ní irú irin tá gbọ́dọ̀ mú wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní ṣé irin yẹn yóò wà rìn wọnú apá ọmọ yẹn lọ síbi eyín ẹ̀ ni téyín òfin ní yọ lẹ́nu mọ́? Èyí tó dájú ni pé ní májẹ̀mú kan ń bẹ ń bẹ tí ò clear sí wa, ìyẹn ká ṣàlàyé fún wa. So nítorí ẹ̀ náà Ọlọ́run gbé tira wọn. Á yìí pé pẹ̀lú gbó à ń fi irin sọmọ lápá náà, eyín yọ wọn lẹ́nu àbí eyín yọ wọn lẹ́nu? Ẹ má dáhùn. Ẹ yìí pé ní tó dájú náà ni pé eyín padà ń yọ ọmọ lẹ́nu, àpàdà ń lo bóná bẹ́ẹ̀bù ni àbí gbogbo àwọn oògùn eyín tọ́mọ máa ń lò ní. Torí náà ó dọ́wọ́ wa ká jìnnà sí gbogbo tó lè ba ṣàhádà wa jẹ́. Lára rẹ̀ òun náà ni ká máa ní ìgbàgbọ́ pé ní ojú ọ̀nà kan wà tó darí ojú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn táwọn ti ṣàlàyé ẹ̀ fún wa. Bákan náà ni kí wọ́n máa kórìíra Ànábì sallallahu alayhi wa sallam, bí kò máa kórìíra kíní kan nínú tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run fi hàn. Bákan náà ni kí wọ́n máa fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́, lára tí ìmáa fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́ lára tí máa ń ba ṣàhádà èèyàn jẹ́ ni. Bákan náà lẹ́yìn tí a bá kò níbi ká máa fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́, lára tó tún ba ìgbàgbọ́ jẹ́ òun náà ni asíhìr, idán, ká máa sàsáwọn èèyàn. Àìmọye ilé ló ti bàjẹ́ lónìí, àìmọye èèyàn ọmọ tó ti ń mọ̀wé tẹ́lẹ̀, wọ́n kọ̀ da orí ẹ̀rú lẹ́ẹ̀kan náà ni. Ẹ̀rí ẹni tí ń sàṣìyàn ni, ẹ̀rí nǹkan, irú ẹni bẹ́ẹ̀ ẹlẹ́bọ ni, irú ẹni bẹ́ẹ̀ ẹlẹ́bọ ni. Àfi kó túbá kó mẹ́, tí ò bá túbá mẹ́, tó bá kó láyé, kò ní pàdé Ọlọ́run lẹ́ni tó gbé ṣàhádà kó nù ayé. Torí náà ó dọ̀ wa ká jìnnà sí. Bákan náà ni kéèyàn máa lérò pé àwọn ẹnìkan wà tẹ́ pé wọn bùkátà kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ṣé wọ́n lè máa ṣe tó bá wù wọ́n náà, kódà kí wọ́n sọ pé àwọn ò ṣe nǹkan kan tọ́lọ́run ọba àlekè pa wọ́n láṣẹ ni pé ó lọ bẹ́ẹ̀, pé ẹ̀ lè bá wọn wí o. Bí akọni kan ní tọ́kì, ẹnìkan lọ bá wọ́n ní ẹgbẹ́ mọ́ṣáláṣí lòún sùn sí, ó ní yaquluna ya hadha tarakta salataka wa lam ya'lam anni usalli bi Makkata. Wọ́n ní mo gbé irun jùlọ wọn pé Mọ́kà lèmi ti ń kírun, Mọ́kà bìí ti bá o wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ta ni ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tẹ́gbẹ̀ẹ́ tílé wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí gan, nígbà tó ń dákú ìsìn ní kọ́ gbóhùn lọ mọ́ṣáláṣí ni, kò sọ pé òun kírun láti inú ilé. Bó wà ní tiwọ́ tó wá wà ní Nàìjíríà tó lóun kírun Mọ́kà, má tàn àwọn èèyàn jẹ. Torí náà ni ẹbọ ni o, ká jìnnà sí gbogbo ìran ẹbọ. Bákan náà ni àwọn excuse náà pé tábàkú ti mọ̀ Ọlọ́run kú níbi wálé irọ́ o, al-iradu an dini lára tí máa ń gba ṣàhádà èèyàn jẹ́ ni kí wọ́n mọ̀mọ́ gbẹ́ ògbọ́n fún ẹ̀sìn Ọlọ́run balẹ̀jọ́lá, kò kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, kò mọ̀, kò sì fẹ́ ṣiṣẹ́ tọ̀. Àwọn eléyìí jẹ́ àwọn nínú àwọn ogun tí máa ń ba ṣàhádà èèyàn jẹ́. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ju Sọlọ. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.